I don't know. I'm not from Nigeria.
Are you playing?
My name is Mobolaji Samuel, but people call me Malika. Kí ló wá ṣe lánàá? Dádì ẹ ń pè ẹ́. Gígùn ló kàn gùn. Wí tẹnu ẹ ká gbọ́. Ṣí bá mi gbé omi yẹn wá. Pé I don't know. I'm not from Nigeria.
Are you playing?
T-Pain. Is it not 19?